Keeping him? Kill him!
Mo fún ẹ ní 24 hours.
Ọ̀nà tí ó fẹ́ gbà wọlé ni ò tí yé mi.
Wọ́n ti sanwó ẹ̀mí yín fún mi, mo dẹ̀ ti gbà á.
N gbọ́dọ̀ wẹ ọṣẹ torí kébà sí wọn lè lásán kémi náà pápá sí ìdàbẹ́ wà nílẹ̀ àbí ilẹ̀ ṣú kí n bá ti ń bẹ kí n bá yan lẹ̀ wọ́n bí alẹ́ ẹ̀dá.
Ẹ̀rọ pa scanner yìí. Amọ́rò jẹ́ kó mọ̀.
Kí ló ń fi wọ́n ṣe?
Báwo ló ṣe wọlé?
If I tell you why, ẹ̀rù Ọlọ́run á bà ẹ́.
I will do this. You will do it. I do this.
Read my lips with due respect, sir. I will do no such.
You will do it. I'll let you know that smart is smarter than you, idiot.